Òrìṣà ìfẹ́, àsìkò ti tó.
Kúrúkúrú kọ́ mànàmáná.
Ẹja ni mo fẹ́ pa tí mo wọnú igbó lọ. Mo kọjá àyè mi pátápátá.
Ikú fẹ́ palẹ̀ àpáta.
Wọ́n pa àyàn díẹ̀.
Today marks our end on this planet.
Kì í ṣe gbogbo ẹran tó dé bá palẹ̀ ọdẹ máa ń tọ̀. Ẹ jẹ́ ń fún ikú lẹ́yìn pẹ́pẹ́yẹ jẹ kíkú ó dá mi sí.
Ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀.
Èmi.
Ajá tó bá wọlé tẹkùn, ó di dandan kó fẹ́ jẹ̀wẹ̀.
Bí kò bá pa ni, á ṣàgbọ́ tẹnu ẹni.
Ní ẹsẹ̀ èèyàn gidi lóru o, wọ́n pààyàn tó pọ̀.
Stop it!
Kí ló máyé dùn? Kí ló ń káyé já? Ìfẹ́ ni.
Wọ́n jẹ́ kẹ́ mọ̀ wípé ẹ̀rọ ń kílẹ̀.
Ilẹ̀ tí èèrà bá kì pátápátá ní èèrà yá ní sí ọ rí.
Kánà Kalona, báwo la ṣe fẹ́ wá ètò kù?
Èèwọ̀ ni àwọ̀ ìmújígà ló tún fẹ́.
Àwọn ṣẹ́fẹ̀ la wà táwọn ò ní mú jígà.
Ọjọ́ tẹ́ bá wá gbé wúrà, ọjọ́ náà ní ń pa yín dànù.
Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọjú, bẹ́ẹ̀ sì lẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ garùn. Bàbá rẹni tó dọrùn rẹ̀ wò, ó dẹrùn ètùtù.
Ta ló wá ń gbẹ́ kànga lóru lóru?
Ẹ ń jà síbẹ̀, ó ti ń lọ fà, ó sì ti ń lọ fà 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 fà.
Ibi tí oògùn ẹnìkan ti parí, ibẹ̀ ni tẹlòmíì ti bẹ̀rẹ̀.
Kí wọ́n ní mo gbé bẹ́ẹ̀ tó fi di pé ó ń fi kú lé mi káàkiri.
Ní ọjọ́ keje tẹ́ ń bọ̀ wá kó wúrà yín, gbogbo yín pátá lẹ́ẹ̀kọ́.
Bọ̀bọ́ yìí máa kú.
Èmi kó kú náà làá náà bá kiri.
Ọmọdé ó kú.
Gbanigbani, Allah ni.
Òun ti ń lọ fà.
Ẹ jẹ́ kó lọ fá fá fá.
Òkú yẹ ẹlẹ́kọ̀ọ́ ló yẹ kó wà níbí.
Fòkú yẹ ẹlẹ́kọ̀ọ́ lẹ̀ àti tọ́jú yún un já sọ̀rọ̀ wúrà.
30 million last.
Mi mọ ewé tó fẹ́ mọ̀ já, mi mọ egbò tó fẹ́ mọ̀ wá. Ó máa kú.
Inú ògùn lọ bí ẹ̀mí kan sí.
Àwọn tí ẹ̀mí ní ọ̀. Ìwọ kékeré ẹ̀mí ní ọ̀. Báwo sí ọ̀?
Ó ti wà ń lọ fà fà fà.
Ẹyẹ náà dáa.
Clear road, òyìnbó ghetto lélẹ́yìí. Set àwọn Shaolin Temple, ẹ̀ṣẹ́ kan tó gbé màálù ṣubú. Ọmọ tó bá wù gẹ̀ máa fà tẹ́tẹ́ dì. Ó fojú jọ ọmọ tí ẹrúkú lọ́mọ jọ. Ẹ̀jẹ̀ ghetto lélẹ́yìí. Wẹ́rẹ̀ raga for years. Clear.
She dey waka with pride, omo don't test it. Queen of the ghetto, she reigns supreme. If you no sabi the game, no put body. Ìdààmú fáwọn àṣẹ tó ń bá bẹ́. Clear road fọmọ̀rọ̀ tó ń kílẹ̀kílẹ̀. If your body no full, má lọ gbẹ́kẹ̀ síbẹ̀. 'Cause na small thing for her to conquer the fight. Ṣáàkì ṣàjọ. I swagger tight and I style unique. Ṣáàkì ṣàràjọ. If you test it, you go feel am for body. Ṣáàkì ṣàràjọ. She rules the street, she rules with grace, she rules with charm. Ṣáàkì ṣàràjọ. Àdèdè.
Flow, she get the flair. She light the darkness, she show the care. No be ordinary, she be extraordinary. Luciana, she be special breed. Hey, clear road, fọmọrọ tó kílẹ̀kílẹ̀. If your body no full, má lọ gbé síbẹ̀. Olórí gbogbo àbẹ́tẹ̀, she dey conquer the fight. Ṣáàkì ṣáàjọ. I swagger tight oh, and I style unique. Ṣáàkì ṣàràjọ. Má lọ gbé gẹ̀ẹ́sì o, má lọ gbé gẹ̀ẹ́sì wà pa lórí bẹ́ẹ̀. Ṣáàkì ṣàràjọ. Ara kan fẹ́ ọkọ̀ àṣàkà. Ṣáàkì ṣàràjọ. If you test Ṣáàkì o, you go feel am for body. Ṣáàkì ṣàràjọ. Wey dey raga for here now, òyìnbó ghetto lele. Ṣáàkì ṣàràjọ. Temple. Ẹ̀ṣẹ̀ kan tó gbé màálù ṣubú sẹ̀, ó fojú jọ ọmọ tí bọ́ ghetto lọ́mọ lọ́mọ. Ṣáàkì ṣàràjọ. I swagger tight and I style unique. Ṣáàkì ṣàràjọ.
Ṣáídà, kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ ń pè mí, mo ní kó farabalẹ̀, jẹ́ kí n drop àwọn èèyàn tí mo gbé. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ̀yin ẹ dúró dè mí. A ní o farabalẹ̀, ṣé lè o gbọ́ nǹkan tí mò ń sọ ni? Mo ní o farabalẹ̀ náà. Ah. Ọ̀gbẹ́ni, àdúgbò ló wà o, àdúgbò ló wà, kò ṣọ́ra ẹ o. Ah, kó máa calm down, èwo wá ni? Ṣó fẹ́ máa oppress ni? Ṣáídà, ok, ó yá, máa sọ kí ló ń ṣẹlẹ̀ gangan.
Ẹ wá, ṣé o gbọ́n pé wọ́n ọ̀nù ni? Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́ gan? Adé tẹ́ ọ̀nù, kí ló dé? Ẹ gbé kíní kúrò lọ́nà ọjà.
Ọ̀gbẹ́ni, farabalẹ̀, ṣọmọ èèyàn tó ń bá sọ̀rọ̀ ṣá.
Ta ni mo bá sọ̀rọ̀? Àní kò gbé kíní kúrò.
Èmi Ṣáàkì Ṣàràjọ, ẹ̀ṣẹ́ kan tó ń gbé màálù ṣubú, set àwọn Shaolin Temple.
Ọ̀gbẹ́ni, má bàa máa sọ ogun yẹn, àní kò gbé kíní kúrò lọ́nà.
Set àwọn àṣàǹkà, ó fẹ́ kú ṣá, ò gbọ́, kò dùn létí ẹ̀ ni.
Ọ̀gbẹ́ni yín, àwọn àṣàǹkà, kí ló kàn pẹ̀lú àṣàǹkà? Á wọnú ẹ̀ jáde, ọ̀gbẹ́ kíní kúrò lọ́nà fún àjàre.
Wàá wọnú ta ni?
Ara rèé ló ń ṣàjọ fáwọn wo àwọn wo ló ń ṣà gbé pangolo
Ó yá, wá gbé àbọ̀lẹ̀ burúkú lélẹ̀.
Gbé sọ̀rọ̀ yòókù kúrò wájú.
Ó yá, gbé mi kúrò. Ó yá, gbé mi kúrò. Ah, olè burúkú.
Ẹ ṣe sùúrù, ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ n bá wẹ́lẹ̀ wí náà.
Ó máa bá mi rí àṣẹ dírẹ́fà lásán lásán ni ẹ.
Ọ̀gá, ẹ máa lọ nínú mọ́tò, ẹ máa wọ̀, ẹ jẹ́ bẹ́ẹ̀ gbé pangolo kúrò lójú ọ̀nà.
Àní kò má pa.
Wà, ọ̀gbẹ́ni, máa bẹ ọ̀gá, ọ̀gá, wọ́n jẹ́ ọ̀dùn ọ̀gá jẹ́ wọn lọ́wọ́ kiri ọlọ́sọ̀ lè dábì mú ni.
Ọ̀gá, jẹ́ ká balance. Jẹ́ ká jẹ́. Èwo Ire.
Ọ̀gá.
Wetin dey happen?
Jọjọ, Ọlọ́run ṣàánú mi, jọba ń gbọ́dọ̀ ọ̀gá, ọ̀gá, jọjọ, ràn mí lọ́wọ́, jọ.
Ah ah.
Ọ̀gá.
Kí tún lélẹ̀? Èwo tún lélẹ̀? Ah, mo fọ́ o.
Jọjọ, bá mi gbé, bá mi gbé ọ̀gá.
Ó tẹ̀lé bẹ̀bẹ̀, orí ẹ̀ ti
Jọ, má bínú, má bínú, mo gbà, má bínú, jọ.
Ọ̀gbẹ́ni, dìde, kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá.
Dìde. Ah, wò ó, mi kó gbogbo eléyìí tó ń ṣe jẹ. Dìde jọ. Ọ̀rọ̀ gbogbo tó ń ṣe yìí. Ah, kí lè fóòmù lẹ́nu. Ah, mi ìrẹ́lẹ̀ rí o. New style.
Ọ̀gá, ọ̀gá, ẹ pẹ̀lẹ́, ọ̀gá, ṣe ok, ọ̀gá.
Ọ̀gbẹ́ni, ẹ kó ṣì dànù, ká ẹgbẹ́ mọ́tò yín kúrò mi báyìí, gbé pangolo yín kúrò mi báyìí, ó dà pé orí yín yí. Ẹ kó ṣì kúrò jàre.
Ọ̀gá, ṣe ok.
Who is that girl? Ó sì ń yà mí lẹ́nu. Ó fọwọ́ kàn mí. Ó dẹ̀ dá pé ó kó gbogbo ìbànújẹ́ ayé mi kúrò. Tàbí nǹkan kúrò lára mi ni. Látìgbà yẹn ni mo ti ń feel better. Mo ní láti wá ọmọbìnrin yìí. I have to look for her. I have never felt this better in my whole life. Ó máa wá wá sí.
She dey waka with pride, omo, don't test it. Queen of the ghetto, she reigns supreme. If you no sabi the game, no put body. Ìdààmú fáwọn àṣẹ tó ń bá bẹ́. Clear road fọmọ̀rọ̀ tó ń kílẹ̀kílẹ̀. If your body no
Àtilẹ̀ ní nǹkan kan máa ti ń sọ fún mi pé Tí n bá ti rí èèyàn tí mo fẹ́ fẹ́, mo máa mọ̀. And na exactly wetin happen be that when I sight you.
Wàá ṣe ó mi pé ara àwọn special one ìwọ náà wà nìyẹn, àkàndá ọmọ. Ó lọ bẹ́ẹ̀, ó lọ bẹ́ẹ̀. Ẹ ṣé wá lẹ́nibọ̀dì tó ń fọṣọ ẹ tẹ́lẹ̀ ni? Ṣó lẹ́nibọ̀dì tẹ́jọ́ ń gbé làgà sí logo, logo sí làgà?
Ìwọ náà ni mo ń jó dé kó wá fọṣọ mi. Ó ṣáà mọ̀, sápátá ẹ̀ kó gbẹ.
Sápátá ẹ̀ kó gbẹ, wọ́n já lọ́rùn káyé. Wàá ṣeré olómi.
Ọmọ Rómi.
Love in the ghetto.
Ah, oh yeah. Love in the ghetto.
Ó soft, ó soft, ó soft.
Wà, ọ̀rọ̀ yóò yé mi o. Eléyìí tẹ́ kàn ń gbọ́gbọ́n, tẹ́ ń pẹ̀pẹ̀, tẹ́ ń ṣe. Àní kí ló ń ṣẹlẹ̀ yẹn gbé mi dé bẹ́ẹ̀ nà. Ẹ dẹ́ mọ́nú yín, ẹ kàn ń kún, ẹ kàn ń kùn. Ah, kò yé mi o. Ah, ọ̀gbẹ́ni wá, mi ò ráyè gbogbo wèrè yìí o. Ah, ọ̀tọ́ bá ṣe yín ni kẹ́ ẹ sọ jàre.
Àlàyé ọmọ rẹ tóbi gan o.
Ọ̀gbẹ́ni fún mi spark jọ.
Bàbá yìí bá fọwọ́ ẹbú lèmi ṣe ń wò báyìí o.
Ó lè fa kéèbù.
Ó láti jẹ́ kó bọ̀ ewé òun mu.
Ó ta kókó gidi gan ni o, kò ṣeé tù.
Ṣọlá ìbùkún ni yín ni tí bá observe ó dà pé oníwákò. Mo ní kó go straight to the point kí n kẹ́ já kẹ́ jáde tán jàre. Ṣé èmi wà nù àṣẹ tẹ́ máa mú sọ́wọ́ ní ẹ̀dẹ̀ ń rún mi jẹ lẹ́nu? Mi ò like ẹ, stop ẹ̀ nà.
Àwọn ọba kò gbé owó dé má lọ fún àwọn kan náà.
Ń wèrè gan.
Sórí gbogbo kọ̀ǹsí kọ̀ǹsà wọn, ó dá lórí aláyí ẹ̀ lẹ́gà.
Ọlọ́run.
Mi ò gbọ́.
Lórí aláyí ẹ̀ gangan ń fún lẹ́gà lọ̀rọ̀ yẹn dá lé lórí.
Ẹ tó bá dálé lórí ẹ jáde, àníjẹ́ ẹ sọ̀rọ̀ sókè nà.
Lórí aláyé tiẹ̀ gangan mú fún yẹn. Ó ti ní kèlé kan tó lọ ń ba tì lábà lọ́hùn. Lórí kejì yẹn gangan ó lọ́mọ kan tó ń ba tì.
Ẹ sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ díẹ̀ gbọ́ yín tún sọ, mo fẹ́ gbọ́ dáadáa, mi ò.
Ó ní mú fún tiẹ̀ gangan.
Mú fún mi.
Tó ń wọbẹ̀.
Ìṣó 7.
Tó ń jáde.
Ìṣó 7.
Tó ń fọ ẹ́ńjìn.
Ẹran náà mọ̀.
Tó ń ṣe báyìí.
Tó ń wọbẹ̀ gan-an, kí ló ṣẹlẹ̀?
Tó ń zẹ̀. Ó ní ọmọ kan tó ń tọ̀ fún ní òdì kejì lọ́hùn.
Aṣọ mú.
Tẹ́mi mójú mi báyìí tí mo rí gangan.
Ẹgbẹ́ ẹnu sọ ẹ sọ àrà fẹ́ pa gbogbo yín ní ẹ wáìnì mi ṣá. Mú fúnlẹ̀ ga tèmi ń gbà sọ mú ní.
Okay.
Wàhálà olóbùkún ni eléyìí, ẹ ti ń sọ̀rọ̀ ọ̀rọ̀ wèrè lẹ́ sọ. Àṣẹ ìmọ̀ múfú tẹ̀ ẹ sọ ni múfú lẹ́gà tèmi. Múfú tí múfú ẹ́ńjìn rúùmù mi. Ṣé mo kàn tó ṣẹlẹ̀? Ẹ ti ń gbọ́jà kan tó ju èjì yín lọ, ẹ ti ń rírì kúrì. Ọjà kan ti ṣéǹjì plọ́ọ̀gì àbí ẹ wá lọ ń rírì kúrì. Ṣé kẹ́mi já yín kò wá ṣe múfú tèmi lẹ rí? Torí múfú mi tí mo mọ̀ múfú sá ọ̀gbẹ́ni kò lè tẹ̀lé anybody. Kò béwúdé nìkan ni. Kò lè béwúdé síbí báyìí. Ọ̀bí àmúfú daṣá. Ọ̀yà bàbá lákù bàbá múfú ọ̀bí dá. Àmúfẹ́ agbẹ́kẹ́lé kan síbo. Ẹ má sọ bẹ́ẹ̀ mẹ́ stop ẹ̀ náà, ṣé ó ń jọ wáìnì ni?
Mọ̀dí
Ẹ kúrò lórí ẹ̀mí fẹ́ gbọ́.
Kò rí bẹ́ẹ̀ kò.
Àwọn ọ̀rọ̀ mi ó máa jẹ́ gbà o.
Ẹnu fún màálù.
Mo gúdì o.
Ọmọ ẹnu ló ń tó jọ. Kí ló ṣẹlẹ̀? Ó kàn já wọlé gan o pè mí pò ń bọ̀, kí ló ṣẹlẹ̀ tó kàn wọnú agodo báyẹn?
Ẹ ó yẹ kí n kọ lẹ́tà wá àbí kí n lọ ilé ọba kí n lọ gba formation wá, ṣó ń wá èmi ni? Kẹ́mi kọ lẹ́tà bí mi ò pẹ́ kí n tó wá. Gbà ní gbogbo wèé ẹ bẹ̀ láàrin wa. Wá ò mẹ́tọ́ àwọn àjọ ẹ̀ṣà kò bẹ́ẹ̀ wúdé lélẹ̀ nà. Àwa lẹ́gà, kí ló ṣẹlẹ̀?
Ìyá ẹ lọ́yà sínú 1,000 kó ṣàlàyé fún mi. Ìyá ẹ lọ́yà sínú owó tá à ń ná náà. Ọ̀gbẹ́ni kó sì kúrò jọ sórí pé mo lálejò ni.
Ẹjọ́ ẹ̀kọ́ sẹ́ o lè máa káàpù sí i. Àlejò wèrè tó àwọn àjọ ẹ̀ tí mi ò mọ̀ rí yẹn kò yé mi. Àlejò ló ní tó ní kẹ́mi kọ́kọ́ lọ gba lẹ́tà wá fún ẹ. Ó yá máa bọ̀ táǹsì àmọ́ bọ̀bọ̀ máa padà wá máa bójú ìyá ẹ jẹ́.
Ìyá ẹ ń padà bọ̀ wá jẹ́ ìyá ní ó dà ń gbórí ẹ ti dàrú. Màá gbáyẹ̀ ẹ létí ń sìn yìí là máa kọ sẹ́kẹ̀ wọn.
Ọmọ ọ̀rọ̀ mi.
Olórin.
Èwo lélẹ̀ tó kàn tó wọlé wá sí tó fohùn lẹ̀ tó ń vibrate.
Ta ló ń vibrate fún?
Filẹ̀, kò vibrate mọ́ anybody, ó kàn kílẹ̀ bí akílẹ̀ ní. Kò sọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀, ọ̀rọ̀ tí ò délé ọba lélẹ́yìí kò kan ayé. Òyìnbó ló ní Jésù, àwọn òrí fọ́tò ànábì rí, má wojú ẹ̀, Ọlọ́run gbójú olómi.
Kí n gbójú.
Ojú mi ni kò máa fi ríran, má wojú àwọn eléyìí o. Adánidúró tó ń gbèsè ni wọ́n, èrò ọjà ni wọ́n, má wariwo ọjà, ó yẹ. Olómi, ó ṣàmọ̀, olómi wọn ń bẹ́ o, wà pẹ̀lú ẹ, má wojú anybody, má wojú akéènì, ó ti yẹ, ó yá zẹ́lọ̀. Ó yá, ọmọ yìí ti bá múdù jẹ́, kò béwú dé. Òjò máa pa àwọn ará lẹ́yìn. Mọ́tò tó kọ́ àwọn ọmọ skul lọ tó bá ń bọ̀ máa ní kó pa ẹ́.
Fàtẹ́tẹ́ dì ó fojú jọ ọmọ tí ẹrúkú lọ́mọ jọ. Ẹ̀jẹ̀ ghetto lélẹ́yìí wẹ́rẹ̀ raga for years.
She dey waka with pride, ọmọ tó ń test it. Queen of the ghetto, she reign supreme. If you no sabi the game,
Ọlọ́run sẹ́ bọ́dí kò tẹ́ ẹ̀yìn wòtòwòtò.
Tó ń bá bẹ́ clear road fọmọ roto kílẹ̀kílẹ̀. If your body no full, má lọ 'Cause na small thing for her to conquer the fight.
Ọ̀rọ̀ gún ní sẹ́.
Ṣáàkì ṣáàjọ. Na swagger tight and na style unique. Ṣáàkì ṣàràjọ. If you test it, you go feel am for body. Ṣáàkì ṣàràjọ. She rules the
Ó yá, ó ti sẹ́ẹ̀tì bá wọn ti ní ká pàdé lójú ọlọ́run ètò. Ó wá lórí ọkọ tèmi ìṣó sáwù tó bá ẹni tì jẹ kò gbọ́ ẹni tì sẹ̀ ọlọ́sẹ̀.
She light the darkness, she show the girl. No be ordinary, she be extraordinary. Luciana, she be special breed. Hey, clear road, fọmọ roto kílẹ̀kílẹ̀. If your body no full, má lọ gbé síbẹ̀. Olórí gbogbo àbẹ́tẹ̀, she dey conquer the fight. Ṣáàkì ṣáàjọ. I swagger tight oh, and I style unique. Ṣáàkì ṣáàjọ. Má lọ gbé gẹ̀ẹ́sì o, má lọ gbé gẹ̀ẹ́sì wà pa lórí mẹ́. Ṣáàkì ṣàràjọ. Ara kan fẹ́ ọkọ̀ àṣàkà. Ṣáàkì ṣàràjọ. If you test Ṣáàkì o.
Ìwọ ló ń bá mi jọkọ. Ọ̀yá wọn ti gbá ìyá ẹ̀ débẹ̀, ó tún sọ pé kí ni mo fẹ́ ṣe. Oníkà pàdé ní no man's land. Ẹ̀ ṣọ́ mọ̀ kó ta lẹ́nu ni.
Ẹ tó bá ta lẹ́nu, ó korò jura wọn lọ náà.
Ẹ̀ ṣọ́ ti set nìyà.
Ọlọ́run sẹ́. Ẹ play kí n play.
Ẹ̀yin sábẹ́ tèmi. Ọ̀yá no weapon. Ẹ̀kọ́ bá mi sí mi. No weapon. No weapon.
Ojú méjì ló kó débi o.
No weapon.
Jẹ́ kó fàdárí, jẹ́ kó fi igi rìn lọ́lẹ̀. Sọ́ọ́dì mẹ́kápò.
Jẹ́ Manuel. Jẹ́ Manuel. Mo fẹ́ Manuel.
Ó máa ní ẹ̀ṣẹ̀ kan tó gbé màálù ṣubú sẹ́tọ̀ wọn.
Ṣáàkì ṣàràjọ. Kúlẹ̀ tó kí lè gbọ́dọ̀. Mo fi kú pàyà yín. Ẹni dúró wọ ọ̀sẹ̀. Ẹ̀yin bá wò. Ẹni bára bọ́dí lè pẹ́pẹ́ mi o.
Bẹ́ẹ̀ mi ṣe wà, èmi ò gbọ́ kankan. Mo kàn máa sọ fún mi pé ó yá,
Ajé kí máa pa wọ́n kà.
Ó yá, wọ́n ti wáìn mi báyìí, mo ti start. Ẹ̀yin ọmọ rò mí, movement to their base.
Níṣẹ́ ní ìṣẹ́ kọ̀ọ̀kan mi ò kọ́ kọ̀ọ̀kan fẹ́.
Ṣáàkì ṣàràjọ. If you test Ṣáàkì o, you go feel am for body. Ṣáàkì ṣàràjọ. Wey dey raga for here now, òyìnbó ghetto lele. Ṣáàkì ṣàràjọ. Ẹ̀ṣẹ̀ kan tó gbé màálù ṣubú sẹ̀, ó fojú jọ ọmọ tí bọ́.
Ọ̀gbẹ́ni, ọ̀rọ̀ tí ó délé ọba ni kò káyé, òun ojú wa lójú ń rí ojú bẹ́ẹ̀ lọ.
Àlẹ́gà tó ń wá mi ni. Àlẹ́gà tó ń play prank ni ó gbọ́ gbogbo nǹkan tá a sọ lẹ́sìn. Ó rí bá ṣe bójú ìyá ẹ̀ jẹ́ sí, ó rí sí àbí. Ó gbọ́. Jọjú ọdún nínú àṣọ ọmọ àbí èmi tí mo jẹ́ tiẹ̀ gangan gangan, ta ló máa wà pẹ̀lú gangan? Ó rí bá ṣe bọ ojú mi jẹ́ ẹni tó pa gbogbo ojú mi jẹ́ sí, òrí ojú mi ni.
Ẹ ṣe ìyá ẹsẹ̀ ńlá pa ni. Ìyá ìwọ tó wà ń títì tó ń ṣọmọ ta ò mọ̀ kó máa lápá àbí kí ló ń bá mi sọ́nsìn?
Síwèrè.
Ẹ ṣé mo rán ẹ kó lọ jà ni ó yá wọ́n gún ẹ sìn ó ń pa ṣé ìyá ẹsẹ̀ ńlá pa ń street ni.
Àlàyé kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ o.
Wàá ṣeré.
Àsọmú àti kún yín.
Èkélé tí yín àtòlóṣo kò yẹ kó máa lọ.
Ọlọ́sẹ̀ kò
Kí ẹ̀kọ́ kọjá ká wọnú wọn kákọ̀
Kò tí ì yẹ ẹsẹ̀.
Kákọ̀ bọ́ wọn jà ká pàṣẹ káwọ̀ tún wọnú wọn.
Kò tí ì yẹ ẹsẹ̀ kí yọ ọkàn ẹ̀ jáde.
Kákọ̀ ṣe kọ́ ọ̀kà kí kọ́ ọ̀kà jáde nu wọn sí.
Ayọ̀ká ayọ̀kọ̀.
Ee, mọ̀dí àmọ̀dí orí ẹ yìí ni. Mọ̀dí ìyá ẹ fẹ́ kú sa.
Kò sí wèrè.
Ee, ó yá tutù ṣó ti rí nǹkan tó fà á ń sìn. Ó yá ń sìn mọ̀dí ti dúró wájú mi ń sìn. Ó yá tó rọra ìwà gbọ́dọ̀ mi ń sìn. Èmi ló wá ń ṣẹnu bálabàlá sí ń sìn. Ó yá ń sìn tí máa fọ́kò tí ń gún mọ̀dí ń sìn ṣé wọ́n ní ní mo bẹ̀rẹ̀ ń sìn. Ó dà ń gbórí ẹyin ń sìn yẹn àbí. Èmi mú fún lẹ́gà wá lẹ́gà lẹ́gà o. So tí nǹkan tó fà á ń sìn. Onígbó ti ń lọ fà á ń sìn.
Ọ̀gbẹ́ni mú fún máa wá èmi sẹ́ wá ṣó mọ̀ mọ̀ ni. Ṣé ókè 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 ó ti set ókè dájúdájú òun ọmọ ẹ̀lẹ́ mo ti confirm ẹ̀.
Ó ṣe orí burúkú sọ̀rọ̀ Ọ̀gbẹ́ni kò bẹ wúdé tiẹ̀ pọ̀ mo ní kò bẹ́ẹ̀ kó ń bẹ̀.
Òun ọmọ ẹ̀lẹ́ yẹn.
Sórí yẹn jìn ọ̀gbẹ́ni ó yà ó yẹ káwa ẹ̀ máa kó
Ẹ ó ti ra máa káwà àmọ́ kí ló káwà jẹ́ gbé ẹ débẹ̀. Ọmọ tí bá mọ̀ ọmọ ẹ̀lẹ́ wọn lọ wọ sí pé àkọ́dọ̀ pàdé lásán tí bá gun lọ́kàn tí mo wọnú ìyá ẹ̀ máa yọ ọkọ ẹ̀ jáde máa fi ránṣẹ́ sí ẹ.
Ìyá ẹ ti ń bẹ́ ń sìn. Ẹ ó yá tó bá ti rí tó bá ti gún un sìn ó máa mọ̀ ọ́n sìn pé ẹ̀wọ̀n nílé ọmọ aláìgbọràn ń sìn. Ọmọ tó bá ya garawa ń sìn ẹ̀wọ̀n nílé ẹ̀
Ọ̀gbẹ́ni kò ṣerú yẹn sẹ́ yẹ kéré Àwọn yàrá máa kúrò bí sẹ́ àmọ́ mo tún fẹ́ sọ fún ẹ ọmọ àṣọ́mù ẹ̀yẹ sẹ́ yàrá òní small yàrá òní tó bá ń gbọ́ last claro máa ṣe kà fún.
Kó sì kúrò jọ àbóríjẹ jí. Ìyá ẹ ó yá.
Àṣẹ lọ́mọ yẹn sẹ́ ọmọ ẹ̀lẹ́ tó jẹ́ wọ́n ti jẹ́ kàkà wà.
Wo irú ọ̀rọ̀ tó bá mi sọ ẹjọ́ tó bá tún wọnú mi máa wọnú ẹ jáde.
Aláyé mi tó láti wọnú yín bọ̀ àwọn yẹn kéré nù àbá.
Mọ̀dí sílẹ̀.
Làwọn yẹn dé
Máa fi pàrọ̀ kò sí ẹ̀ wàá wọ́n pé kò gbé udé mi ò gbọ́ kankan. Ìdè wá Jákà lọ jọ gbẹ́ni já kó jọ.
Táwọn wà nù wọn ni. Àlàyé mi kò nù ẹ tẹ́ máa
Máa pọ́ ọmọ yẹn máa fi ránṣẹ́ sí ẹ ẹ máa mọ̀ sára sẹ̀. Ògùn pa gbogbo yín àbẹ̀lẹ̀ búkú ni.
Pẹ̀lú gbogbo nǹkan tó lọ.
Ó yá ó yá bó ṣe ń lọ ẹ̀ ń sìn mọ́tò tó kérò lọ tó ń padà bọ̀ ló máa pa yín méjèèjì. Mọ́tò tó lọ jérò lẹ̀ tó bá ti ń padà bọ̀ máa make sure pé ó pa yín. Àrà fẹ́ pa yín ṣá apá máa pa yín. Àbólórí burúkú lélẹ́yìí. Ìwọ ọmọdé ọmọ jọ̀wọ́ àbórí ìyá ẹ yọjú mi màá ló ṣe. Níyà ẹ ṣe wọ pátánù ghetto yìí. Ìyá ẹ kó kẹ́fọ́ ṣẹ̀ṣẹ̀ sìn òun tí ń ká sáà wájú èmi mú fúnlẹ̀ gàbí. Wá lẹ́gàlẹ́gà o.
Twale. Twale. Yeah.
Àbí kí n wọnú wọn ni.
Àgbà fi yọyọ. Aṣọ ìbora fẹ́ni tí ò láṣọ nílé. Bàbá wo bẹ́ẹ̀, èrìkìnà wá. Wádé, lọ́mọ tuálé. Mú fún. Mú fún. Mú fún. Mú fún. Ẹja ló ní bú, idán ló ní tarmac. Ìjọba state, ìjọba federal. Ìtú bàbá ìta ìyàláyà. Anybody tó bá gbé Gẹ̀ẹ́sì, ó máa pa lórí. Àgbáwo tó fa sẹ́mu, ìbárẹ̀ 1 million bàbá mi. Irúmọlẹ̀ tó ń fa là. Twade, lọ́mọ tuálé. Mú fún. Mú fún.
Oh yeah.
Mú fún. Mú fún.
Káàsán.
Ẹ káàsán.
Ẹ má bínú, ṣé mo lè rí?
Ó yá, ó yá, ó yá, ó yá, torí mo ń lọ ibì kan.
Ẹ jọ̀ọ́, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ò ń ṣe ọmọ àdúgbò yìí. Mo wáyàn wá síbi ni. Ṣé rí lady tí mo wá yìí, ó pupa, kò bí average height ni. Mo máa ń wa napep. Mi mọ̀ bóyá ẹ mọ̀ lady yẹn. Mo tún gbọ́ tí wọ́n pè ní òyìnbó ghetto or Ṣákì.
Ṣákì Ṣarajọ.
Ìyẹn tó dàpọ̀ òun náà ni. Mi mọ̀ bóyá ẹ lè mú mi dé ọ̀dọ̀ ẹ̀, bóyá ẹ lè mú mi délé àbí kẹ́ lè júwèé fún mi
Kí n ṣe kí ni? Kí n júwèé ilé Ṣákì Ṣarajọ fún yín?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ọjọ́ lẹ́yìn ni?
Kí ló ń jẹ́ ọjọ́?
Mo mì pé ṣé èké ni ni?
Èké?
Ẹ.
Mi ò understand nǹkan tẹ́ ẹ sọ. Ẹ jọ̀ọ́, ṣé lè mú mi dọ́dọ̀ ẹ̀?
Mú ta ni? Bọ̀dá gíga fásitì jọ.
Ẹ jọ̀ọ́ ẹ.
Ọ̀gbẹ́ni. Ṣákì.
Ẹni dẹ̀ mọ́ o. Kí ló ń jẹ́ ọjọ́ àti èké? Mi ṣe ọjọ́, mi ṣe èké, kò yé mi, ẹ jọ̀ọ́. Níbo mo fẹ́ tí mo fẹ́ wá sí báyìí? Ta ni mo tún mọ̀ láti ó máa popular ládùúgbò ènìyàn o.
Kí ló ṣẹlẹ̀ bí?
Tuale.
Ọ̀gbẹ́ni ẹ̀.
Tuale.
Wò ó sùn bí. Ìyá ìwọ náà lélẹ̀, ìyá ìwọ ló fẹ́ máa fi ẹ̀ṣẹ̀ kọ́mọ ẹlẹ́tẹ̀mí ló tẹ̀ àbí.
Who be this one?
Oníbàjẹ́ èèyàn mọ́rò, ẹ mọ̀ jẹ́ ẹ mọ̀ mu.
Talele.
Wèrè ilé ìwọ ló ń ṣó fine boy nínú ghetto tèmi, èmi mú fún lẹ́gà, èè lẹ́gà lẹ́gà. Mọ̀yàn ṣá ó jowó lọ o. Orí ìyá ẹ yí ṣá. Òkè torí pé wà á bí òun kẹ́sẹ̀ yẹn ó ń disturb ẹ àbí.
Ṣo fẹ́ bá mi jà ni?
Ẹ́ Ṣo lè bá mi jà?
Mo rí pé ò níṣẹ́. Ṣo fẹ́ try ẹ̀ ni?
Ṣo fẹ́ bá mi jà?
Má bọ̀.
Ìyá ẹ̀ ṣo lè bá mi jà? Ṣo fẹ́ bá mi jà?
Ìwọ báwo?
Ìyá ẹ fẹ́ bá mi jà?
Má bọ̀.
Ìyá ẹ ṣo lè bá èmi lẹ́gà? Ó yẹ ọmọ mọ̀ ọ́n sì sẹ̀. Ìyá ẹ máa mọ̀ ọ́n sì. Àbọ̀lórí burúkú díẹ̀. Èmi lẹ́gà. Ó bá kú.
Ọmọ Rómi.
Olómi.
Kò yẹ kó máa lọ báyìí náà. Ah, kí ni ìtumọ̀ gbogbo pápángolo yìí?
Olómi. Olómi wọn bẹ́ o, wọn bẹ́. Kò dé yẹ kó máa lọ bẹ́ẹ̀. But o lè bá mi sọ̀rọ̀ tí olómi. Brian, ó fẹ́ máa bá mi dù ẹ́ ní ọmọ pé mi kì í fi ẹ́ ṣeré olómi.
Kò lè tó yẹn. Mo sọ fún ẹ pé kó máa calm down.
Bóyá mo ti tutù báyẹn.
Tó túmọ̀ sí pé o ò trust mi nìyẹn now. Because ká ní pé o trust mi ni, o ò ní wá sí training wa máa báyàn jà.
Olómi kò rí bẹ́ẹ̀ o. Kò ń ṣe pé mi ń trust ẹ. Ìkan náà ẹrù kù mí lọ́jọ́ kó yé mi pé Brian agbọ́mọjó ni. Kò yẹ èmi dẹ̀ mọ̀ pé agbọ́mọjó lọ́mọ mojú wọn náà ló máa ń sìn ẹ lọlé all the time, ìdẹ̀fẹ́ kí nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ mọ́.
Yeah, so tó bá ń sìn mí lọlé ńkọ́? Ah ah, kásì nìyẹn now. Ọ̀rẹ́ mi lásán ni. Tó bá trust me, o ò ní wá máa jà ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó ń ṣe pé mi ò trust ẹ ọ̀bọ̀ ìgbà tí ń débẹ̀ yẹn mi plan láti bá jà. Mo kàn fẹ́ bá dialogue wọn náà wọn. Ìyá ẹ̀ kọ́ ló ń ṣe bí zulezu. Kò yẹ ìyẹn ló jẹ́ kí n wò ó pé jẹ́ kí n sáré fìgò kọ́ ó fún un. Ọdún ṣẹlẹ̀ nìyẹn olómi Ọlọ́run. Ó mọ̀ pé mi lè fi ẹ́ ṣeré. Ojúlá kan fi ń ṣọ́ọ̀rì Ọlọ́run. Olómi má bínú ẹ. Olómi wọn ń bẹ́ o. Ó mọ̀ pé n lè fi ẹ́ ṣeré náà. Ẹ olómi.
Tó bá dìjọ́ mi, wá tiẹ̀ kọ́kọ́ bí mi lẹ́jọ́ náà kó tó lọ dá tiẹ̀ ṣe.
Ọ̀yá ó ti lọ báyìí olómi má bínú. Olómi wọn bẹ́ o. Kò dẹ̀ yẹ kó má lọ bẹ́ẹ̀. Ọlọ́ olómi.
Èmi ni mo heal ẹ.
Yes. Ṣé lálẹ́ ọjọ́ yẹn, I vomited something from my body. Láti ìgbà yẹn, nǹkan tó ń ṣe mí ò ṣe mí mọ́. Mo dẹ̀ mọ̀ pé ìwọ ni. Àti pé ó dá mi lójú pé ìwọ náà dẹ̀ mọ̀. Àti ìgbà yẹn mo ti ń wá kiri ní gbogbo bíbà yẹn kó tó di pé èèyàn kan júwe ọ̀dọ̀ ẹ̀ fún mi.
God over everything. Ó ti lọ bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ní ká dúpẹ́ lọ́dọ̀ ẹ̀.
Ọlọ́run ní sọ̀kalẹ̀ láti wá ràn ẹ̀dá lọ́wọ́. Èèyàn ẹlẹ́ran ara náà ló máa rán. Sórí oore ńlá ló ṣe fún mi.
Ah, ọ̀gbẹ́ni wà ó látẹnumọ́ jù. Ah ah, ó ti fẹ́ máa ní mí lára o. Too much talk na ṣàlàyé.
Má bínú, mi ò mean ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Bó tí ò bá mind, ṣé mo lè wá máa kí ẹ ní ibi báyìí, if you don't mind?
Ọ̀gbẹ́ni, àbẹ́tẹ̀ wa ò safe o, especially fọmọ ojo.
Àbẹ̀tẹ̀?
Ọmọ àṣè, ghetto ló ń pè bẹ́ẹ̀.
Oh, okay. Ṣé mo lè gbé ẹ jáde nígbà yẹn? Let's go out. You and I.
Wá, ah, oníbàárà yìí tí ń bọ́ lè bọ̀ ọ́. Ah ah, ó ti fẹ́ máa wáìn mi. Wọ́n fún ẹ lówó, tún yọjú wọlé. Kí ló ṣẹlẹ̀ now? Come off it. Idán mi, nínú gbogbo nǹkan tó rà fún mi, àwọn sóyì ni mo like jù.
Ìsó? You mean fat?
Perfume ló ń pè bẹ́ẹ̀ lábẹ́ tẹ́ wa.
Oh.
Ó ṣé, mo dúpẹ́. Gbayì. Stay jiggy.
Kò tọ́pẹ́. Kò tọ́pẹ́. Ṣarajọ ní orúkọ tí mo mọ̀ mọ́ ẹ. Àmọ́ ó dá mi lójú pé orúkọ tí wọ́n sọ ẹ́ ní kékeré kọ́ nìyẹn. Àti pé ìjọ́ tí èmi àti ẹ ríra wa, orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni mò ń gbọ́ tó ń pè ẹ́. Mo gbọ́ òyìnbó ghetto, mo gbọ́ Ṣákì, mo gbọ́ Ṣarajọ. What is your name?
Ṣákì Ṣarajọ lórúkọ tí wọ́n ń pè mí lábẹ́tẹ̀. Set àwọn Shaolin Temple, set àwọn Àṣàǹkà, ó ń gbá bòjé, wọ́n kẹ̀dẹ̀ lè mọ̀jé. But tí bá ti padà sílé, wọ́n máa ń pè mí ní Ayọ̀mídé. Màmá ẹ̀ tún máa ń pè mí ní Luciana.
Oh, wow. Ayọ̀mídé, Luciana. Those are beautiful names. Èmi á pè ẹ́ ní Luciana báyìí.
Orúkọ lorúkọ ń jẹ́, orúkọ tó bá wuni là ń jẹ́ lẹ́yìn odi.
Okay. Luciana, ó ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Ṣó dẹ̀ rí nǹkan tí mo fẹ́ sọ fún ẹ yìí? You see, ọ̀rọ̀ yìí ó ti ń gbénú mi, ó ti tó gbà díẹ̀. Àmọ́ ó le fún mi láti sọ. Mo ti wá gather courage pé kí n kúkú sọ fún ẹ. 'Cause lọ́kàn èmi náà, ó ń ṣe mí bíi pé ìwọ náà probably feel the same. You see, Luciana, I love you so much. Á dẹ̀ wùn mí tí èmi àti ẹ tá bá bẹ̀rẹ̀ sí ń fẹ́ra wa, ká jọ máa jáde, let's become a thing.
Wá ọ̀gbẹ́ni, kí ló ń ṣe ẹ́? Ah ah, ṣo fẹ́ máa downplay mi ni? Ṣo fẹ́ máa whine mi ni? Ah, wo, mẹ́nu kúrò bẹ́ẹ̀, kò sọ̀rọ̀ ńbẹ̀. Láyéláyé ẹ má bá mi sọ̀rọ̀ fẹ́ mọ́. Ṣorí bó ṣe ń wò mí yìí, mo ti ní one and only Mufu Lega, that is to say, gbogbo eléyìí tó ń bá mi sọ yìí, illegal ni.
Olómi.
Ọmọ Rómi.
Ló ń bọ̀ tó kọ fà lọ́wọ́ yìí.
Ìwọ náà mọ̀ pé a kì í ṣòṣà lódò kí làbẹ́làbẹ́ má mọ̀.
Àṣọ.
Ṣé rántí ìbára kan tí mo sọ fún ẹ pé mo help Ṣàpẹntígò ọmọ olówó?
Ọmọ olówó kan bá yẹ ó sọ bẹ́ẹ̀.
Ó ṣáà ní ẹ òun fẹ́ gbé mi jáde, òun fẹ́ ṣáyé fún mi. Ṣùgbọ́n mo jẹ́ kó yé pé tí ò bá ti lè rà fọ́mọ ró mi, mi ò lè gbà ó tí ẹ lélẹ̀.
So kò mẹ́ni kùn tọ̀dọ̀ mi lélẹ̀.
Tọ̀dọ̀ ẹ lélẹ̀, ó ṣáà ti yẹ.
Ó fọ́nbù Ọlọ́run. Olómi ó fọ́nbù náà. Ah. Níbi tí n bá dé yìí ní kárí àmì látọdún títí ń ṣọmọ ọ̀tá bọ̀. Ah, èmi tí ń ṣọmọ ọ̀tá títí títí tí ìyá mi ń jẹ́ títí lọ́la wá ń kó mẹ́kú wá fún mi. Mẹ́kú lèmi gangan fún ara mi ò rí nǹkan tí máa ń jù látòkè délẹ̀ ni. Òun gba nǹkan wá lọ́wọ́ ọkùnrin tó kó ẹ̀jẹ̀ tó jẹ́ pé ó lè jẹ́ pé ó fẹ́ padà toast ẹni bó ṣe wà yẹn. Ó wá ń kó fún mi, ó downgrade mi o. À ó dùn mí gan olómi náà, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀.
Ọmọ oró mi, ìwọ ló fẹ́ máa downplay ara ẹ̀ náà.
Ẹ́.
Tó bá yẹ pé mo ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀ ni, ṣé mo máa sọ̀rọ̀ ẹ̀ létí ẹ̀ débi pé màá tún gbé nǹkan wá fún ẹ? Ah, stop ẹ̀ now. Stop playing now.
Olómi, o mọ̀ pé ó lè bá mi sọ̀rọ̀ tí ó dẹ̀ mọ̀ pé mi fẹ́ kó máa bínú. Ó ti yẹ ṣo mọ̀ pé ìwọ ní kọ́kọ́rọ́ mi gangan, ìwọ ló máa ń ṣí, ìwọ ló máa ń tì. Kó lórí ẹ̀mí ìfẹ́ kó fọ̀rọ̀ yẹn bínú, but mo kàn ń try láti guide náà ni. Ṣọ́ra àwọn ọkùnrin tó bá ti rí ẹlẹ́lẹ̀ bíi tí tẹ́jẹ́ tiwa, tó bá ti fẹ́ máa mú yín lọ́rẹ̀ẹ́, wọ́n fẹ́ gbẹ̀yìn wọlé nìyẹn. Ṣo mọ̀ pá gbọ́mọjú lọmọ mojú, èmi rẹ̀ fẹ́ rú nǹkan bẹ́ẹ̀. Òyìnbó mi fi bá anybody ṣeré, òyìnbó tí mò ń kẹ́ bí ẹyin.
Ọmọ oró mi, ìwọ fọkàn balẹ̀. Èmi náà ti jẹ́ kó understand pé feel at home no be say you go go carry remote dey change channel.
Na so, torí tó bá ṣe anyhow, máa jẹ́ kó mọ̀ pé you no need spoon to chop slap. If you do anyhow, you go chop am anyhow.
Mo jẹ́rìí ẹ, mo ṣe.
Olómi.
Ọmọ oró mi.
Wà mo tó fọ́ ni. Aláwàlá, mo ti miss ẹ.
Èmi gan ti miss ẹ.
Olómi.
Ọmọ oró mi.
Jẹ́ ká ṣe one.
The spark in your eyes tingles my heart to be for you.
Ma, Ẹ bá mi gba ilé ma, ẹ fi ra nǹkan tó bá wù yín.
Ọkọ mi, ò ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Kò tọ́pẹ́ ma.
Ó mà kó gbà gbogbo. Mo mọ lóore o.
Kò tọ́pẹ́ ma. Kò tọ́pẹ́ ma.
Ò ṣé.
Yes, ma.
Ọlọ́run á tọ́jú ẹ̀.
Àmín.
Ọmọ á tọ́jú wọn náà.
Àmín.
Ò ní dánìkan ṣe ilé ayé.
Àmín.
Wàá máa rá láàánú gbogbo gbà.
Àmín.
Lẹ́nu iṣẹ́ ẹ̀, gbogbo ẹ̀ máa máa lọ dáadáa.
Àmín.
O ṣé o, o kú tọ́jú mi.
Àmín. Ẹ ṣé gan ma.
Mo mọ lóore o, o kú gbà gbogbo.
Yes ma, ẹ kò tọ́pẹ́.
Ṣé o.
Luciana.
Point of correction. Mi ò like orúkọ tó pè mí yẹn. Ṣáàkì Ṣarajọ làwọn tèmi ń pè mí nígboro. Ẹ̀ṣẹ́ kan tó ń gbé màálùú ṣubú.
Ṣákì. Ọwọ́ mo lè manage láti pè é ní Ṣákì. Sórí ìtò wà lẹ́yìn ẹ̀ yẹn, mo lè má lè pè, ṣé o mind?
Ó ti lọ bẹ́ẹ̀ yẹn.
Ó dáa. Ṣákì, ìwọ náà gba ilé.
Ó ṣe pàdí mi. Tẹ̀wọ́tẹ̀wọ́ Nigeria Limited. Ó ṣe, ó kú gbogbo gbà mí.
Ó dáa. Ó níbi kan tèmi náà fẹ́ dé. Mi dẹ̀ fẹ́ pẹ́ kí n tó débẹ̀, so mo ti fẹ́ máa lọ sìn.
Ó ti yé mi bẹ́ẹ̀ yẹn. Jẹ́ kí n fún ẹ fàṣẹ.
Fàṣẹ?
Kí n sìn ẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
My bad. Ẹ kò yé mi ni. Ó dáa, èmi ti fẹ́ máa lọ. Ó dáa, ẹ sìn wá.
You first.
Okay.
Pàdí mi.
You're so funny, I swear.
Ah, ó ti lọ.
Wọ́n ti sìn.
Jókòó, jókòó, jókòó. Ọkọ mi. Mo ní observation kan. Mo wá fẹ́ dábàá kan, mi mọ bó ṣe máa rí lára ẹ o. Sórí ọmọkùnrin Dàpọ̀ tó lọ yìí. Èmi ò wò pé ẹ ṣe kúkú fẹ́ra yín. I mean, ìwọ náà wo bó ṣe rí.
Ó ga, ó sìngbọ̀nlẹ̀, ó dùn rí mọ́yàn. Tó bá gbé sẹ́gbẹ̀ẹ́ tó máa ń ta ilé tó lọ́kọ mi ni. Àwọn yàrá pé ọ̀rẹ́ ni gidi gbé sẹ́gbẹ̀ẹ́. Àwọn ọmọ tẹ́ máa bí gan wọ́n á ṣe é rí. Ó tún wá kàwé, ó tún lówó lọ́wọ́. Bàbá ń bá rí ibẹ̀ ni wípé ó dàbí ipò nífẹ̀ẹ́.
Màmá ẹ̀, ibo la tún já sí i? Ọ̀pọ̀lọ́ ọjọ́ kankan náà. Ṣé ti gbàgbé pé mò ń fẹ́ Múfúlẹ́gà ni?
Èmi ò lóòfẹ́ Múfúlẹ́gà, mo mọ̀ pé ń fẹ́ra. Àmọ́ wo ilé yìí, gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan, ó yàtọ̀ sí àwọn onílẹ́gà tó ń sọ yìí. Òótọ́ ni pọ́pọ̀ lóòjọ́ kọ̀ọ̀kan. Dàpọ̀ yàtọ̀ sí Múfú, ó jìnnà síra wọn gangan ni. Bí sọ́mọ ṣe jìnnà sílẹ̀. Ìwọ orí Dàpọ̀ ni, ó dúró tán ni, ọmọlúwàbí pè sí lára ni. Ó sì gbọ̀nlẹ̀. Tó bá fẹ́ yẹn gẹ́gẹ́ bí ọkọ, tó bá dúró sẹ́gbẹ́ tó máa ń ta lélẹ̀ bá lọ́kọ mi, wọ́n á wọ ẹ̀yìn méjì wá fún yín lápọ̀nlé tó dáa. Àti pé ọmọ tó máa jáde láti ru ara tiẹ̀ yẹn, ó mọ̀ pé ọmọ tó máa lálùbáríkà ni. Ẹ́ ó tún kàwé, ó tún lówó lọ́wọ́. Gbogbo nǹkan ló pèsè lára. Pábánbárì wá ni wípé ó ń jọ bí ẹni pé ó nífẹ̀ẹ́ ìwọ̀gùn. Ó dẹ̀ máa ń tẹ̀lé ẹ kiri ṣoṣoṣoṣoṣo ní ẹ̀dẹ̀ ń pera yín ọ̀rẹ́ kí lẹ̀ ń ṣe? Ẹ́ ọ̀rẹ́ kí lẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ pa gbogbo ẹ̀pọ̀ sójú kan ká mọ́ tá à ń ṣe gangan gangan. Wo fi ọ̀rọ̀ Múfúlẹ́gà yẹn lẹ́sẹ̀gbẹ̀ kan, eléyìí gangan ni o. Ó dùn ún rí mọ́ọ̀yàn, kò tún wá ń ṣe oníjàgídíjàgan.
Ṣé Múfú wá lọ ní jàgídíjàgan ni? Múfú ò kì í jà. Àjà tó ń jà lẹ́yìn kùlé Múfú ló ṣe rò pé Múfú ń jà.
Kò kí í jà, kò ń jà. Lónà mo fẹ́ bí ẹ, ṣé tí Múfú ìlú fẹ́ tẹ̀ bàtì? Ẹ mo bí ẹni o. Ṣé ọmọkùnrin tó jẹ́ wípé tí ò bá tí ì lọ gbowó ta, àbí kó ta gbó kó gbowó, àbí kó lọ ṣe jàgídíjàgan ta kó gbowó ń di ẹ̀, ṣé ìyẹn lẹ́fẹ̀ẹ́ máa jọ máa jókòó tì?
Màmá ẹ̀, tó bá jẹ́ ń tòwó ni, Ọlọ́run á pèsè.
Ìdí Ọlọ́run á pèsè ló wà. Tó bá jẹ́ pé Ọlọ́run á pèsè ló wà, kí ló dé tó gbowó lọ́wọ́ Dàpọ̀? Ó ṣe dúró dọ́wọ́ Múfú tẹ́rẹ́tẹ́rẹ́ tẹ́rẹ́ tẹ́jọ́ ń jápa mọ́ra yín lọ́wọ́ káàkiri títì. Kí ló dé tó gbà ti Dàpọ̀? Gbá kí n kúkú sọ fún kó má wà bímọ, kó má fún ẹ lówó kankan mọ́.
Màmá ẹ̀, stop ẹ̀ náà. Ọkọ mi lẹ̀ ń sọ̀rọ̀ ń pa ẹ̀.
Má bínú, èmi ò mọ pọ́kọ ẹ̀ nù. Àfi ìwèrè yẹn ló ń lé kiri. Ẹ má bínú o.
Màmá ẹ̀, Àníkẹ́ gbójú.
Èmi gan ti gbalẹ̀.
Ọkọ mi lẹ̀ ń bá sọ̀rọ̀ yẹn.
Ó ti yé mi.
Kí ló ní wọ́n sọ?
Mo dọ́dọ̀ wọn sìn pé kí wọ́n á béèrè owó náà ni, wípé àwọn nìkan ló kù tán àti ìsanwó. Wọ́n dẹ̀ ní kí n get out kúrò níwájú àwọn.
Ẹ̀gbọ́n, kí ló dé tó ṣe jẹ́ pé ẹ̀yin nìkan lẹ̀ kí n rówó náà sọ? Tí nẹ́bà ọba ìtì ìjà náà, ẹ̀yin ò kí n rówó náà sọ. Kí ló dé náà? Ṣẹ́yìn nìkan ni?
Ní sùúrù Tòsìn, dúró, ó wá bá mi fowó ná. Mo dẹ̀ ṣàlàyé fẹ́ pé agbára mi ò tí ì ká báyìí, kò tí ì sí ńlẹ̀ o, kó padà wá o. Ìyẹn ló wá mú ẹ lọ pé ẹ̀gbọ́n ẹ wá jọ. Ṣé ẹ̀gbọ́n ẹ tó lọ pé wá sí yẹn, ṣé kó wá nà mí ni?
Mi sọ pé kó wá nà yín.
Màá lù yín mà, màá lù yín láti inú ilé, màá lù yín dé ta, màá lù yín, inú yín á dùn. Tójú ò kí ń tì yín ni, tójú ò bá ń tì yín, ojú ń ti ara lé.
Ẹ gbà mí, èmi ló ń bá sọ̀rọ̀ báyìí Tósìn.
Bẹ́ẹ̀ni.
Kí ilé ayé yìí ń dànù, ẹ̀yin ọmọ kéékèèké yìí, èmi lè bá sọ̀rọ̀ báyìí. Ìyá yín tó bí yín gan tó bá mi sọ̀rọ̀ báyìí, kò tó gbéná wojú mi. Màmá yín ni mo sọ.
Ìyá tèmi.
Bẹ́ẹ̀ ni, màmá yín kò tó gbéná wojú mi.
Ìyá mi.
Ẹ ìyá ẹ ni mo sọ.
Ìyá mi.
Na overconfidence no make February complete.
Confirm.
You get mind o. O lọ́kàn gan. O mọ̀ mi. O tún mọ̀ ìyá mi. O wà lórí láyà. O lọ bá wọn jà. Ìwọ. O lọ ẹ́ńtà ìyá mi.
Ẹ má bínú, màá mú bá wọn fà wọn láàmú lọ béèrè owó náà ni mà.
Ah! Wá! Ṣé mi ò pọ̀ létí ẹ̀ ni?
Wọ́n ti gé lé létí lọ ni. Torí tó bá yẹ pé wọ́n ti gé ìyá ẹ létí lọ, ṣáàkì ṣarajọ ò máa dún létí ẹ àbí? Kò pọ̀ tó létí ìyá ẹ, kò sí wèrè. Ṣòro wà á máa bá ẹ fọmọ bí odó rin tí ẹ. Ṣáàkì ṣarajọ lè máa dún dénú brain ẹ bí ìgbà tó bá wọ earpiece, ọmọ tó bá kọ́ earpiece sétí. Ṣáàkì ṣarajọ á máa dún nínú brain ẹ, olóbùkún.
Òun ló ti gbọ́ yẹn. Amadu gbà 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 torí pé àyà lọ kù ẹ́, ó lọ ṣàyà gbangba níwájú ṣáàkì ṣarajọ. Wá gbọ́ o, ìwọ la máa fi pàrokò fáwọn ará àdúgbò. Ṣó ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Tábà ṣíwèrè ẹ lákọ̀ọ́gbá tí ẹ̀rù ò ní bá àwọn wèrè ẹgbẹ́ ẹ tẹ́jọ́ ń ṣe wọlé wọ̀de. Ó ti yé ẹ bẹ́ẹ̀ yẹn, tẹ́jọ́ ń ṣe pàdípàdí.
Lójú ṣáàkì ṣarajọ, ẹ̀mí ìyá ẹ̀ òkò ọmọ ẹlẹ́lẹ̀ má jẹ́ kó sùn lé.
Ọmọ àṣẹ fún bọ́lájà jọ.
Lie down flat.
Ọmọ jẹ mọ́rọ̀ tó tún mọ́rọ̀.
Bóyá sílẹ̀. Àbúrò ẹ̀.
Ẹ̀yin ọmọ wẹ́rẹ́ mi.
Ṣarajọ.
Ẹ fún mọ́rò, ẹ fún káfà, but Ẹ má gùn. Ẹ ṣàmọ̀ pé ara lé ni.
Ó dẹ̀ tí wàá gbé mi débẹ̀ tán ṣá.
Ara lé ni o.
Ọ̀yá mi, èmi máa ń láìkí máa gbọ́ gbà.
Má ṣe bẹ́ẹ̀ yẹn.
Wèrè wo nìyẹn? Ta ló wà ń bẹ̀? Jọ̀gọ̀jọ̀gọ̀. Mò ń bọ̀.
Ọlọ́run gbóná ara ẹ̀ o. Ìjọba.
Jọ̀gọ̀.
Ó gbóná gan ni o.
Kí ló ṣẹlẹ̀?
Ọlọ́run. Olóyìn burúkú làwọn máa kéré lè yẹn o. Wọ́n ti múra lẹ̀ gan ni o. Wọ́n kó òkú ogun dání gan ni o. Wàá yẹ wèrè ọwọ́ wọn wò, wèrè wọ́n ju tiwa lọ o. Àfọ́gò ti lélẹ̀, ó ti kẹ̀yìn sádà.
Àwọn ọmọ Akérèlé ti gún fọ́gò.
Wọ́n ti gún fọ́gò pa.
Àwọn ọmọ Akérèlé tọ́ba kéré tọ́ba lè ṣé wọn mọ̀ pàá lè jà wọn lọ ni.
Àwọn yóò mọ wọn gbọ́ kankan.
Ẹ kò sí wèrè, ó ti lọ báyẹn, ó ti yẹ, wọ́n ti gbé náà ojú ẹkùn wa nìyẹn, jẹ́ ká jẹ́ kọ́ mọ̀ àbá kó ti.
Ọmọ Rómi.
Olómi. Ọmọ ó ti sẹ́ẹ̀tì o. Wọ́n ní kan náà ọmọ orómi wọ́n ti fẹ̀yìn ẹ̀yìn ilẹ̀, máa ní láti lọ tẹ̀ sí wọn, jẹ́ kí n lọ káàdà kó everything ká lọ jẹ́ kán mọ̀ o.
O ò lè lọ o. Kò sọ̀rọ̀ ńbẹ̀.
Ẹ́
Lẹ́yìn sùn, kẹ́díẹ̀ ṣe kínni kó fò ni o.
Olómi, ah, olómi má ṣe báyẹn o, ó ti gbàgbé pé èmi lọ̀gá àwọn ọmọ burúkú ni. Gbogbo àwọn tó máa ń ṣe ẹni à nínú gbòòrò, èmi lọ̀gá wọn, èmi lànà, èmi lè ní, èmi lọ́la, èmi lọ́túnla, èmi ní jẹ́ta, èmi ní next week, èmi ní last year. Má ṣe bẹ́ẹ̀ yẹn, ọmọ máa believe pé mò ń fọ́ ni o. Jẹ́ kí n lọ tẹ̀ sí wọn lára, ọmọ orómi lọ ń tà ẹ̀ kò yẹ nǹkan tí ń sọ ni.
Ọmọ Rómi, jàfójò ò sí mọ́ o. Jàforí ara ẹ ló wà ń sìn.
Jàforí ara ẹ ló wà.
Bẹ́ẹ̀ni, jẹ́ kó lọ ja tẹ́lẹ̀ fúnra wọn. You no dey go this one. O ò lè lọ.
Olómi ò dẹ̀ lè bá mi sọ̀rọ̀ tì.
Ìjọba ó ń wọlé, ó bá dọ̀ṣẹ̀.
Ó ń wọlé, mo mọ bọ̀ bó ṣe ń wọlé kò yí ẹni ṣe ò gbọ́ nǹkan tó lórí mi ń bá mi sọ ni. Nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ́yìí. Orí fọ́gòtọ̀ gún yẹn, ẹ lọ fìdí ẹ̀ gúnlẹ̀ sí ibì kan. Ó ti yé yín, ibì kan ẹni kẹ́ gbà débì kan, ẹ fáìn ìwé ara yín síbẹ̀ ṣe máa dán sí B2. Tẹ́ bá ti dán sí B2, ẹni mo ní kó fi tùbí ìnù bí ṣe kí wọ́n rán gbogbo ibi tó bá yá lára ẹ̀. Tó bá ti wá rán ọba yẹn, ẹ jẹ́ kó lọ pẹ̀pì síbi kan náà sórí eré yẹn a máa ṣe ń jọ́ mi ni.
Ìjọba tó bá ti gbá wa létí ọ̀tún ta akọ́ tó sì sí wọn àìsàn wọn máa rí à.
Ìlú ṣí ẹ̀, ìwọ ló máa júwèé tí ṣe máa jà fún mi ní mi ló ń bá sọ̀rọ̀ tó bá gba ilé tí ṣe kò kọ̀ tó sí mi. Àwa ó wọnú mi ju máa wọnú ẹ o.
Tuale mo lọ fà.
Sọ̀rọ̀ mẹ́ ó yá gbójú. Jọ́gọ̀ níbi so ṣo fẹ́ máa ẹ́ńtà mi ni. Kò dẹ̀ ń ṣe túwálé ìjọba, ṣé mi mọ̀ pé òun fún yín voice ni. Olómi.
Ọmọ Rómi.
Ò lè bá mi sọ̀rọ̀ tí mo lómi.
Jẹ́ ká wọlé lọ. Kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀ sẹ́. Ah. Má bọ̀. You no dey go this one.
Olómi wọn bẹ́ o, wọn bẹ́, kò dẹ̀ yẹ kó má lọ bẹ́ẹ̀. Ọlọ́run olómi ò lè bá mi sọ̀rọ̀ tí ní o. Wọ́n máa rò pé mo fọ́ mi gbá ọ̀bọ̀ ó ti lọ. Olómi, olómi kò yẹ kó lọ bẹ́ẹ̀ o.
Ọlọ́run sẹ́ kò yé mi sẹ́ Ọlọ́run. Nọ́mà ni ọmọ ẹ ṣàmọ̀, obìnrin lọ dalẹ̀, obìnrin lè ké ibi tó bá dùn tó wà òkè tí everything ń sẹ̀, tóbìnrin bá ti wọbẹ̀ wọ́n máa sọ lé ọlá dahoro ni o. Torí kò yé mi o bí fọ́gò ṣe máa nídìí ẹ̀pù ànáyé tó jẹ́ tiwantiwa gọ́gọ́ tá a mọ̀ pé wèrè ẹ̀ ní kàkà wa. Ah! Múfú ti mọ̀, múfú ológun alálùbáríkà, múfú lẹ́gà tàlàyé dẹ̀ ṣe kọ̀kọ̀kọ̀, ó dẹ̀ ṣe délẹ̀. Ṣé ká ṣe máa ṣàlàyé fàlàyé pé Àbújá náà ti wọ Gwagwalada, Tìmáyà ló kọ yankulu yáni. Ọ̀lẹ́ ọ̀hún ó sú mi o.
Ọmọ ó lọ fà o, mi ò lè believe pé aláyé máa ní ká mẹlẹ̀ ń bẹ̀. Ah, ọmọ.
Ó lọ fà.
Clear sẹ, Ọlọ́run sẹ, kò clear, kò clear. Kò clear sẹ.
Kò clear sẹ.
Gbogbo channel ni mo ti yí sí, kò clear. Ó kàn dúdú lọ́ọ̀kan báyìí ni mi kàn ń wo black ni.
Ọlọ́run.
Ah, Mufu lẹ́gà tí mo mọ̀, ọmọ tí wọn kọnu tó máa ń kọnu ara ẹ̀ fi jábì.
Idán kídán.
Ọmọ líle tó le tán, ó le tán, ó le tán.
Ọmọ líle bí àpáta.
Mufu lẹ́gà tó jẹ́ pé ó fi jà lọ, ó fẹ́ bá ìyá ẹ̀ jà, ó fi jà lọ, ó fẹ́ kókun, ó fẹ́ fokùn kó ìyá ẹ̀.
Ọlọ́run.
A sọ fún pé fọ́gò fọ́gò tó yẹ pé ọmọ tó sharp, tó bá ní kó ṣe báyìí sùn, ó máa sùn.
Gbà bẹ́ẹ̀.
Tó bá ní kó ṣe báyìí sùn, ó máa sùn. Àwọn náà ti múlẹ̀ o, ó ti kẹ̀yìn sádà o, ó dẹ̀ ní ká máa lọ pé ká tutù, ká mẹ̀lẹ́ ń bẹ̀, ká tọ́kìn, ká má sọ̀rọ̀.
Just like that.
Kò ń ṣe Múfú lẹ́gà, Ọlọ́run ẹlẹ́dà kò clear ẹsẹ̀.
Òun kọ́sẹ̀.
Ó wá ní ká fìjà sí létà, sọ máa ń fogun sí létà ni.
Ọ̀n fi sí.
Kò clear.
Ọlọ́run kò clear.
Clear.
Kò clear Àní ayé tó jẹ́ normal ni ọmọ ó clear ju àjàsíra lọ tẹ́lẹ̀.
Ó yí dúdú sẹ.
Tó clear pa.
Múfú lẹ́gà.
Kò yé mi o. Kò yé mi o.
Hello. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀. Èmi ò ń lọ dárọ́ ọkùnrin o. Tó bá fẹ́ kí n wá rí ẹ, tí n bá ti lè wá pẹ̀lú ọmọ oró mi, kò gbàgbé ẹ̀. Ẹ òun náà mò ń sọ fún ẹ yẹn. Ah, ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin ò ṣeé tẹ̀lé náà. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ah, ó yá náà.
Kí ló ń ṣẹlẹ̀?
Ó dàbọ̀.
Èwo ni gbogbo àpè lọ́pẹ́ bá àpè lọ́pẹ́ bọ̀ yìí? Kí ni bàbá alákọ̀wé yìí ń wá? Kí ló ń wá pẹ̀lú ọmọ ẹlẹ́mí gan? Mi understand.
Mo ṣáà gbọ́ tí mò ń bá a sọ̀rọ̀ lórí fóònù pé tó o bá ti lè tẹ̀lé mi lọ, mi ò lọ o.
Ẹ kí ló fẹ́ kó wá ròhùn gan fún torí mi understand nsìn?
Kò yé mi náà o. Tá bá ṣáà débẹ̀, a máa mọ̀ náà.
Ẹ má lọ jẹ́ pé wọ́n wá gbogbo bóun ṣe fẹ́ mú ẹ jẹ ni o. Ṣòro àwọn tó bá ti ga bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ jọmọ olówó àbí tó wà lọ́wọ́ wọn, ó máa ń fẹ́ rú wọn lójú gan. Kó má lọ try ẹ o. Kò yẹ kó má lọ try ẹ o. Aṣọ tẹ́kùn bá ń wọ, ẹran kẹran kankan ò kì í wọ̀ o.
Ah, ọmọ oró mi, farabalẹ̀ náà. Ṣé mi wá jẹ́ ọmọ àṣẹ ni? Òun gan ò ní fẹ́ fokùn sọ́rùn ẹja.
Kó má fokùn sọ́rùn ẹja, ẹran ló lókun, ẹran ló lókun, màálù ló lókun, kó má fokùn sọ́rùn ẹja o. Ìfẹ́ wèrè o.
Ṣèbí torí ẹ̀ náà mo ṣe ní ká jọ lọ.
Olómi ọmọ pé mi fi ẹ́ ṣeré.
Ọ̀gbẹ́ni bọ́lẹ̀ ń bẹ̀ náà.
Ó yá, mo ti bọ́ọ̀lẹ̀ gbójú, ó bẹ̀rẹ̀ nìyẹn. Parapara, ó kì í pẹ́ para, wàá kàn máa wọ náà, wàá máa spark.
Ìwọ náà ló máa ń bẹ̀rẹ̀ náà.
Luciana, you see, I've been thinking of what to do for you. Sorry, oore ńlá ló ṣe fún mi. Oore tó ṣe fún mi, tí bá ń dúpẹ́ ní gbogbo ìgbà, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Kò dẹ̀ sí iye owó tó wọ̀ tó oore tó ṣe fún mi. I am grateful.
Ọlọ́run ló lọ́pẹ́ lọ́dọ̀. Àwa ò kí ń jókòó torí set àwọn ìṣòro máa wo bẹ̀ làwa.
Ọlọ́run sẹ́, Ọlọ́run sẹ́.
Still no, mo ní láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣorí nǹkan tí mo fẹ́ fún ẹ yìí, mo fẹ́ kí ìwọ àti partner ẹ kẹ́ lò dáadáa, kẹ́ fi bẹ̀rẹ̀ new life, ìgbésí ayé tuntun.
Wá, kí ló ṣẹlẹ̀? Wo ni ìtumọ̀ new life? Ṣé life tó ń gbé tẹ́lẹ̀, ṣé bad life ni?
Ọmọ oró mi, bọ́lẹ̀ ń bẹ̀.
Olómi.
No, mi ò.
Ọmọ oró mi.
Olómi.
Ibi báyìí kọ́ ọ.
Mi ò mean ẹ̀bẹ̀ yẹn.
Ah! Ah! Ah!
Mi lọ odó yẹn ti pọ̀jù lẹ́yìn mi ò rí ka o.
30 meter.
30 meter.
30 meter bí kí ni mo rí mi.
30 million. Aláì, ṣé set àwọn 30 bg ní yín ni? Ibà èèyàn àwọn ọmọ.
Ó pọ̀ o.
Eré ìpọ̀ o.
Ó pọ̀ o.
Ìdó bòlòbòlò.
Yé.
Ìdó mọ́tò.
Pàdí mi.
Ẹ má bà tébù jẹ́, ẹ má bà tébù jẹ́.
Ọmọ ìdán ni ẹ o.
Pàdí mi.
Láì dán gan rèé o.
Alákùá.
Ẹ ṣe rí.
Èmi àti ìyàwó mi àmọ́ lóore Ọlọ́run títí gbọ́.
Ẹ bá kò tọ́pẹ́, oore ńlá ló ṣe fún mi tí mo ṣe sọ yẹn. Mo dẹ̀ fẹ́ kẹ́ lò dáadáa.
A máa lò dáadáa, ẹ̀jẹ̀ mi yé kí n já ẹ. Oye wà yìí, 30 million yìí a máa lọ fi ra gbókúgbó tí mò ń ta tẹ́lẹ̀. Igbó yẹn máa pọ̀ gan, máa ta lápò àpò fáwọn tó ń rà á, tó máa tún ta. Ó yẹ àwọn tó ń.
Excuse me, Uncle Mufo. Ẹ máa ra gbó 30 million.
Owó ní igbó ewé ajé, ajé ló máa fi pa. Ah, brother mi, ṣe bó bless wa ni wọ́n ló ní ká use and well.
Ẹ kò ṣe pé kẹ́ fi ra igbó, ẹ lò dáadáa, ẹ fi bẹ̀rẹ̀ business gidi.
Pàdí mi, òwe ìwọ má tiẹ̀ dá lóhùn tiẹ̀, ó kàn sọ tiẹ̀ ni. Ṣòro owó tó fún wa yìí, a máa lò dáadáa.
A máa lò dáadáa.
A fi bí.
Ọlọ́run!
Ah!
Ọlọ́run!
30 meter.
Ah, tẹ́ta ọ̀tá TBG sọmọrí ní ẹ̀ o, kì í ṣe gàmbàrí.
30 meter.
Alákùá olómi, a kú oríire òní.
Gbàgbàgbàgbà.
Ọmọ, anytime anybody bá bẹ́ sí ẹ̀ ń gbòòrò, gbà mí lágọ́ lọ. A máa wọnú wọn jáde, anybody máa wò ó, máa gún anybody.
Orúkọ ẹ̀ ló wà ń bẹ̀.
Àìwọ́ fi yẹn lẹ̀, ọmọ oró mi, olómi ni.
Ìfẹ́ ayé mi.
Aláìkíra wa gan bí yínkì báírò ni o. Gba ti ṣe sọmọ ó ṣe gan ọmọ oró tẹ́nibọ̀dì bá bẹ́ sí ẹ̀ ń gbòòrò, ìwọ jẹ́ ká máa wọnú wọn jáde. Ọlọ́run tí kò ló ti tó ń fọ́ gisigisi nọ́mbà má kó mi lẹ́rù ogun just salawa calendar.
Ó yá, ó sùn ló gọ̀.
Ee, ó jí ló gbọ́ pẹ́. Ọmọ oró mi, ó ti yẹ jẹ́ síbẹ̀. Yọ̀wọ̀ àyíyá Inú mi dùn ní ọlọ́ akóríire òní yíyá ọlọ́ gún anybody.
Sílẹ̀ wá jẹ.
Ẹ ti di mílíọ̀nìyà, ẹ̀ lè máa fọ́gbó mọ́. Ah, ṣé mi ò ṣòro ṣe báyìí?
Olómi.
Twale. Twale.
Ọlọ́sẹ̀.
Yeah.
30 meter.
Àgbà fi yọyọ. Aṣọ ìbora fẹ́ni tí ò láṣọ nílé. Bàbá wo bẹ́ẹ̀, èrìkìnà wá. Wádé, lọ́mọ tuálé. Mọ́fó. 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 Ẹja ló ní bú, idán ló ní tarmac. Ìjọba state, ìjọba federal, ìtú bàbá ìta ìyàláyà. Anybody tó bá gbé Gẹ̀ẹ́sì, ó máa pa lórí. Agbáwo tó fa sẹ́mu, ìṣúbàrẹ̀ 1 million bàbá mi. Ìlú mọ̀lẹ́ tó ń fa là. Twale, lọ́mọ tuálé. Mọ́fó. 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 Mọ́fó.
Òbéwùdé, tó bá jẹ́ èmi mọ̀dí ni, màá para gan o. Màá mi gbogbo òlú tìtì, wọ́n á mọ̀ pé nǹkan ṣẹlẹ̀. Màá jà bíi pé kò sọ́la mọ́. Màá sọ àmì dàrán gidigba, màá dànù omi rú. Èmi mọ̀dí, màá fi apá jó fapá jó, màá fi ẹsẹ̀ jó fẹsẹ̀ jó. Màá jẹ́ kí lẹ́gà mọ̀ pé òun ò kí ń ṣe ohun tó ṣe. Àá, tẹ́dìyẹ bá dà mí lóògùn ni.
Àfọlẹ́yìn ní one time.
Màá fọ́ lẹ́yìn Ọlọ́run sẹ́ẹ̀.
Màá wá pa ìdìyẹ fún rẹ̀, kò ní dáfẹ́ dìyẹ.
Ọmọ, ah, kò béwu dé, ṣé wọ́n go ro deep down ni? Ah, gbogbo àpá tó wà lójú ẹ̀ yìí, ta ló fún ẹ? Gbogbo àpá tó wà lára ẹ̀, ṣé nítorí Múfúlẹ́gà náà ni? Ó wá ní ẹ kíní kan ṣẹlẹ̀ o, òun fẹ́ lọ start new life pẹ̀lú ọmọ ẹlẹ́mì. Ọmọ kò jọ o, níbi táwa wà kò possible.
Kò béwu dé, èmi mọ̀dí ń sọ fún ẹ pé gbogbo ogun ta ti jà, gbogbo ogun ta forí là kọjá lórí Múfúlẹ́gà náà ni. Ó mọ iye nǹkan ta forí rọ ni. Ó wá lóun fẹ́ fi ẹ́ lẹ̀. Kò béwu dé, tó bá kọ wájú sí ẹ kó ta, tó bá kọ ẹ̀yìn sí ẹ kó ta, tó bá kú ìwọ nìkan kó tẹ́rọ rẹ pa. Movement.
Tẹ wá ń ṣe bí bọ̀.
Múfúlẹ́gà, àgbẹ̀ jẹun yóò tán, wàá fẹ́ fọ́ akèrègbè.
Let's wait and see. Alpha Zubi, jọ̀ọ́, mo need bàbá dúdú ASAP.
Olómi.
Bàbá ọ̀rọ̀ mi.
Gẹ́gẹ́ bí nǹkan tí ó bá mi sọ yìí ẹ̀, nǹkan tí ń rò ní pé mo ti bá àwọn ọmọ oró mi kan sọ̀rọ̀ ní South Africa. Ó ti yẹ jẹ́ ká kọ́kọ́ lọ lẹ̀ síbẹ̀ náà. Ó ti yẹ láti lè change life, ká wà láyé tuntun.
Wàláì, ó máa ń gbé mi débẹ̀ tán ní sẹ́. Ìwọ náà wò ó, ó wá ní kí n má fẹ́. Ó ti wà ní intelligent ju ọpọlọ ẹ̀. Ó ṣe wàláì tàláì tí bá tún lé ayé wa, ìwọ ni máa tún mú sẹ́.
Ó yá gbà bẹ́ẹ̀, olómi, tí n bá táyé wá, táyé wá, Ní sẹ́.
Táyé wá, táyé wá.
So ó mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé èmi tí màá mọ nǹkan tó fẹ́, mo mọ nǹkan tó fẹ́ pé tí n bá gbé báyìí ó máa yí ẹ, tí n bá dẹ̀ gbé báyìí ó máa yí ẹ. Olómi.
Àwọn ọ̀rọ̀ mi.
Ọlọ́run sẹ́.
For life.
Ẹni ṣoríire ọ̀hún lẹ́tí máa ṣe wẹ́ẹ̀dì, ayé yìí máa bàjẹ́ ni.
Olómi, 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 jọ̀ọ́. Má sọ̀rọ̀ ẹ̀rọ àtùpà tó ń ràn fún ọmọ aráyé tí ò lè dìde rẹ̀. Please heal yourself. Olómi, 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 help, help! Olómi, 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 olómi.
Bí kò bá pa ní kòró sílẹ̀.
Olómi.
Níbo? Ta ló dánwó eléyìí wò? Ta ló dánwó ẹ̀ wò? Ìyá yín ẹ̀ lè jẹ́ tiẹ̀, ẹ̀ lè jẹ́ tiẹ̀, ẹ̀ lè wá mi ni. Ta ló dánwó eléyìí wò? Ta ló fẹ́? Níbo? Ẹ ní ṣẹ́rú ẹ̀ mọ̀, ayé yín máa láwa skẹ́ṣì ni, ẹ̀ sì ń ṣá.
Ó já mi lóró. Ikú tí ó kìlọ̀ kó tó jà, ó dá lóró.
Ó jọ mí lóró. Bí ikú bá gbẹ̀bẹ̀, bó bá gbẹ̀kú, a ò bá bẹ̀bẹ̀, a ò bá tọrọ. Kò fẹ́ ní sílẹ̀.